Ẹ káàárọ̀, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti ibi tẹ̀sí wà. This is CrossBlog TV. Don't forget to subscribe, like and share. Eléyìí tí wàá ti gbẹnu tán, ọ̀rọ̀ ìlú Nàìjíríà, ibi tí ìlú ìwà ń lọ, a ò mọ̀ báyìí. Wàhálà tún ti wà nílùú Ìbàdàn. Wọ́n ní ọ̀dọ́mọkùnrin kan, gẹ́gẹ́ bí wọ́n ti sọ ní irunṣó Oríyọmí Hamzat, nǹkan tó mú àwọn arákùnrin lọ sọ́dọ̀ Oríyọmí Hamzat, wọ́n ní ọ̀dọ́mọkùnrin kan, very young guy ni wọ́n ní landlord lòun náà ládùúgbò. Gẹ́gẹ́ bí a ṣe mọ situation Nàìjíríà, wọ́n ní bóyá kò sí iná nílé ẹ̀, ó dẹ̀ try láti lọ sí ọ̀dọ̀ another neighbor tó jẹ́ tenant. According to nǹkan tó ń rò, wọ́n ní àwọn ọmọ nǹkan tó transpire láàrin wọn, ó wá, wọ́n ní yẹn pa generator, and the next thing ni pé wọ́n ní wọ́n ṣalága. Eléyìí tí wàá gbẹnu tán, ṣé èdè ni àbẹ́fù? Situation Nàìjíríà yìí, kò síbi tí danger ò sí. Wọ́n sọ̀rọ̀ Boko Haram, Fúlàní ajínigbé, bẹ́ẹ̀ dẹ̀ ni danger tí wọ́n wà láàrin inú ilé. Ibo ni ká wá sá sí? Oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ míì àṣẹlẹ̀ nígbà mìíràn, àwọn pé ṣoògùn òdélé ni. Eléyìí tó lágbára lẹ́ṣù kéèyàn lọ charge phone. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé. Eléyìí wà very very touching. Ibo ni Nàìjíríà ń lọ? Ibo ni Nàìjíríà ń lọ? Èèyàn, ibo ni Nàìjíríà ń lọ? Ẹ jẹ́ ká gbọ́ lórí show yìí. Please don't forget to subscribe, like and share.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Lọ́ndà.
Don.
Christ.
Ẹ ra sà. Ẹgbẹ́ ẹ yá, báwo ló ṣe ṣẹlẹ̀?
Ní alẹ́ àná, according to àbúrò mi ṣe sọ fún mi, so neighbor ni wọ́n, ilé wọn ò jìnnà síra wọn because landlord ní ọmọ ẹ̀ kò sí èyí ṣẹ́jọ. So So landlord lọ́mọ yẹn, òun náà ti picture wà níbí, kì í ṣe ọmọ tó ti dàgbà púpọ̀ báyìí náà.
Ẹ lè ṣe. So bọ̀ landlord ni.
Landlord.
Wọ́n jọ kọ́lé sádùúgbò yẹn.
Ẹ wọ́n jọ kọ́lé sádùúgbò yẹn. So ó wà ní kí lórúkọ ẹ̀, ní side Ọ̀dẹ́yàlé, àmàgbà Ọ̀dẹ́yàlé wọ ọ̀dọ̀ wọn. So ó lọ charge níbẹ̀ because ẹ mọ̀ situation Nàìjíríà nísìn, kò sẹ́ni tí ò lè broke. So ó broke there, wọ́n á lọ charge lọ́dọ̀ bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ yẹn ó rent ilé ní tiẹ̀ ni. So ìgbà tó rent ilé, so wọ́n á lọ charge lọ́dọ̀ bọ̀bọ̀ yẹn. All of a sudden, according to wọ́n ti sọ fún wa pé generator, ó pa generator straight báyẹn, bọ̀bọ̀ yẹn dẹ̀ wọlé. So ó sa ní àdá to the extent pé àdá yẹn weak ọmọ yẹn.
Kí ni tó wà láàrin wọn?
Like ìyẹn gangan ní.
Kí ni tó wà láàrin wọn tó fi fa sálàdà? Wọ́n bá jọ ń jà tẹ́lẹ̀?
Wọ́n jọ ta wọn sí àwọn rí rí.
Wọ́n jarí.
Wọ́n jà rí, wọ́n jọ kíra wọn báyìí rí.
Wọ́n kíra wọn rí.
Wọ́n kíra wọn rí.
Kí ni ó wá dé tó lọ charge nílé ẹni tí wọ́n kì í kíra wọn?
Ẹni tó ṣẹlẹ̀ ni pé according tí a ṣe tí wọ́n ṣe sọ ẹ tọ́jọ́ palẹ̀ yẹn, bọ́bọ̀ ni. Ẹ ọ̀dà sáà bọ́bọ̀ ni. So òun àti èèyàn tiwa yẹn lọ́jọ́ jẹ́ ọlọ́rọ̀. Bọ̀bọ̀ tó sáyẹn ládàá yẹn, òun jẹ́ ó wá gbé ọ̀dọ̀ bọ̀bọ̀ tí yẹn pé ó wá kọ́ṣẹ́ báyẹn ni ló ṣe ní àárín yẹn ṣe jẹ́. Kì í ṣe pé bí àwọn bọ̀bọ̀ tó sọ tó bóyá kì í ṣe ẹ tó lọ ọ̀dọ̀ ẹ̀ ló ṣá.
Tó ṣe pé tó lọ ọ̀dọ̀ ẹ̀ gan ló sá.
Bọ̀bọ̀ tó jẹ́ omi rẹ̀ tó wá gbọ́dọ̀ ẹ̀ yẹn gẹ́gẹ́ ló ṣiṣẹ́ yẹn. So ó ṣe alẹ́ àdá to the extent pé ó weak, ọmọ yẹn ti weak, kò lè ráyè sá jáde ṣe kinní mọ́. Ọ̀dọ̀ àwọn tó jẹ́ neighbor tó jẹ́ ń gbélé yẹn, wọn ò jáde. Wọ́n ní wọn ò jáde, bóyá wọ́n rò bóyá wọ́n wo fíìmù náà àbí kinní kan, wọn ò bọ́ síta.
Wọ́n mọ̀ pé tó le tó yẹn ló ṣẹlẹ̀.
Wọ́n pé tó lé síta ni. Lẹ́yìn ẹ̀, ó gbé petrol, ó dẹ̀ dáná sun.
Nínú ilé àbíta?
Ibi tí ní no, ó ti sá jáde síta. Ohun yẹn tó gbọ́ làwọn èèyàn yẹn sì tó wá jáde pé ó dàgbé kinní yìí ó serious. Proof ẹ̀ wà bí sá.
Ó gbé petrol.
Ó dẹ̀ dáná sun.
Ó dá síra wá sáná sí.
Ó dẹ̀ dáná sun. So ọmọ yẹn gangan lélẹ̀ ní normal picture. Fine boy ni ó lélẹ̀ nígbà tó dáná sun. So ìgbà tó wà UCH níbẹ̀ nísìn, ẹ jọ̀ọ́, ẹ má bara jẹ́ púpọ̀. Wọ́n ti pè mí ní UCH pé ó ti kú. Wọ́n ti pè mí láì bàbá ti wà lákọ̀ọ́rán pé ó ti kú. Àbẹ̀yẹ kẹdá wà lálẹ́ lákọ̀ọ́rán. Ṣùgbọ́n torí pé a mọ̀ pé bàbá wa nìkan tó lè gbà wá, tó lè jẹ́ kí ìyà ìjẹ wa gbé.
Wọ́n gbọ́dọ̀ alájí.
Ìlà ìjẹ́ ká wá sọ́dọ̀ Àlàjì.
Tó já wá bìrè tó já wa ní pé àwọn mọ̀ pé àkànrán wọ́n lè
Ó dáná sun.
Wọ́n dàbọ̀dẹ̀ fún wa lákànrán.
Ọ̀dáná sun ni táwa wò ní pé wọ́n lè fẹ́ release ọmọ Àwọn ọ̀dẹ̀ lágbára kankan, ṣùgbọ́n a ti jẹ́ kó yé wọn yí pé à ń bọ̀ sí ọ̀dọ̀ Aláàjì Oríyọmí, wọn ni a máa lọ pé ẹni tí ní ntí ọba fẹ́ ṣẹlẹ̀ bóyá.
Abọ́sì kan jáde gan. níwájú Àtọ́jà yẹn kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìkan ìwé èkó.
Àwọn ọ̀fẹ́ kọ́ mọ owó kò bẹ̀rù kọ́mọ ti bẹ̀rù agodo.
Nípa náà ní lójú ẹsẹ̀ ní.
Ìtawà fẹ́ báyìí, kó mọ̀ di pé wọ́n á ní pé àwa youth a fẹ́ máa dá wàhálà sílẹ̀. Ìta fẹ́ báyìí ni pé bàbá tiwa kán kọ́ bá transfer case yẹn kúrò lákànrán. Ibi tó bá wù yín lẹ lè gbé lọ bọ̀, kán wá transfer yẹn kúrò ní ọ̀nà àrà. Kó o ná, kó o ṣe kọ́kọ́ fún ẹ jọ. Ẹ wò, ìjọba lẹ̀ wá lélẹ̀, ìjọba lẹ̀ wá lélẹ̀. Torí pé àbúrò mọ́mí ọmọ yìí, wọ́n ṣẹ̀ ṣaláìsí, wọ́n fi ọmọ tuntun sílẹ̀ ni. Ẹni tí ọmọ yẹn tẹ̀lé, ó ti ṣaláìsí tipẹ́. Ọmọ tó kù wọn kú lélẹ̀ pẹ̀lú ọmọ tuntun tábúrò wọn.
Ọmọ yẹn ní ti bọ gbogbo wọn.
Breadwinner lé wọn ni.
It's all right. Now ẹ jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ ṣe dáadáa púpọ̀. Ẹ ṣe dáadáa. Ọlọ́run ò ní jẹ́ kẹ́yìn náà sánkú. Ẹ ní jẹ́ sọ́wọ́ òdì lágbára Ọlọ́run. Ọlọ́run máa dúró tì yín. Mo appreciate yín gan. Mo dúpẹ́ gan. Ẹ̀yin kọ́ ló yẹ kẹ́ ẹ máa bẹ̀ mí, èmi ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ yín. Torí pé bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yìí, tẹ́ ẹ bá dá wàhálà lẹ̀ lákànrán, màá tún sáré láti bí lọ sákànrán ni. Mi ì gbọ́dọ̀ fọwọ́ lẹ́rán pé àbí nǹkan kan ṣẹlẹ̀. Àwọn èrò dẹ̀ mọ̀ yàtọ̀ láàrin right àti privilege.
Yes, sir.
Right yín ni kí nǹkan kan ṣẹlẹ̀ kẹ́ wá pè mí kí n dá yín lóhùn. Ó ṣe àǹfààní, ẹ̀tọ́ yín ni. Nígbà tó sọ fún mi nínú ilé, mo ti pe àwọn ọlọ́pàá ní Ìyàgànkù. Ẹ fún mi ní time, ẹ bá mi wo time. Kí ni time báyìí?
1:43.
Ah, tó 2 láwa yìí. Tó bá di 2:30, tó bá di 2:30, tẹ́ bá tún bá ẹni yẹn ní Àkànrán tí ò tí ì dé Ìyàgànkù, ẹ sọ pé Oríyọmí kọ́.
Ẹ bá ṣe sára fún bàbá. Ẹ bá ṣe gbèsè fún bàbá wa.
Ọlọ́pàá Àkànrán mọ̀ pé àwọn ò gbọ́dọ̀ tọ́jú ẹ̀ sọ́dọ̀.
Wọ́n tún fọwọ́ kàn.
Nígbà tó ti jẹ́ pé ẹni tó sálàdà tó sun náà ti kú.
Wọ́n tún ra oúnjẹ fún.
Wọ́n mọ̀ pé àwọn ò gbọ́dọ̀ dán wò mọ́. So nígbà tó ti wá débí sí, gbogbo ayé ló ti rí i. Ṣùgbọ́n ẹ jẹ́ fi fọ́tò yẹn hàn gbogbo èèyàn kí wọ́n mọ ìta ń sọ. Ẹ̀yin ọmọ Nàìjíríà, tẹ́ ẹ gbọ́n tí wọ́n sọ, èèyàn bíi ọyọ àdá, ọmọ tí à ń sọ pé ó kú, wọ́n ti pa yẹn nìyí. Lẹ́yìn tó sá aládàá tán, ìyẹn gbìyànjú láti sá bọ́ síta. Ẹni tó sá aládàá dẹ̀ ra petrol, ó dẹ̀ wá ìsáná, ó dẹ̀ sọná sí i, ó dáná sun. Eléyìí ò ní pẹ́ ń bẹ̀, kán wò díẹ̀. Ẹ̀hẹ́n. Ẹ ti rí i, ó yá fi hàn mí bá ṣe wé nǹkan mọ́ lára. Wọ́n rọ̀ṣẹ̀ lọ sí UCH. Ẹ bá mi, a máa ṣe fẹ̀ ni, a máa pọ̀sẹ̀ pọ̀sẹ̀. Wọ́n rọ̀ṣẹ̀ lọ sí UCH sílẹ̀ bẹ́ẹ̀, ṣùgbọ́n ó ti kú. Ó lẹ́ ń wò yìí, ó ti kú, ó ti kú. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ọmọ yìí, wọ́n máa padà lọ sí sáìdì Àkànrán ibi tọ́rọ̀ ti ṣẹlẹ̀. Ẹni tí ó bá jẹ́ ẹni tó yọjú nínú fámìlì àbí nínú yín, ẹ dé Ìyàgànkù láti lọ ṣàlàyé bó ṣe jẹ́, táwọn ọlọ́pàá fi mú un tí wọ́n tẹ̀síwájú lórí ẹ̀. Mo sì mọ̀ pé àwọn ọlọ́pàá ò ní pẹ́ láti gbé lọ sí ilé ẹjọ́. Àwa ó sì follow ẹ̀ nílé ẹjọ́ títí títí tí ó fi lọ síbi tó yẹ kó náà wà. Torí pé nígbà tó ti pa ẹni tó pa yẹn, òun náà ò lè gbáyé, òun náà ò lè gbáyé. So ẹ fọkàn yín balẹ̀, ṣùgbọ́n ẹ wà promise mi kẹ́ tó kú òǹbí. Èmi promise yín pé wọn àníyàn yín jẹ gbé. Mo promise yín pé case yẹn kú òní Àkànrán lónìí. Mo sì promise yín pé ń tẹ̀lé ẹjọ́ yìí títí tẹ́ fi gbàdájọ́ òdodo tí wọ́n fi dájọ́ kúkò náà.
Ẹ̀yin náà, ẹ wá promise mi náà pé ẹ ní dá wàhálà lẹ́nu.
Káàbà dá wàhálà lẹ́nu la fi wà. Kódà bàbá rẹ̀ gan, bàbá ọmọ yẹn, àjọ wà usage ni. Débi pé àwọn bọ́ọ̀sì kan ti fẹ́, wọ́n ti fẹ́ máa na bàbá ta ni kí wọ́n máa fọkàn.
Bàbá ọmọ tó pààyàn.
Bàbá ọmọ tó pààyàn, bàbá arúgbó ni.
Ẹ jọ.
Arúgbó bàbá wọn. Bàbá náà lọ pa pé ọ̀rọ̀ tirẹ̀ gan ti rú òun.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Ok, ẹ fẹ́ sọ nǹkan fún mi, ẹ sọ.
Àmọ́ because àwa
Ẹ sọ fún mi tí wọ́n náà ti tú lẹ́ni.
Irọ́, a ti ṣègbìyànjú lórí ọmọ tó wà níbi tí ó dákẹ́ sí yẹn. A ti ṣègbìyànjú tiwa tá a lè ṣe. A dẹ̀ mọ̀ pé country tá a wà yìí, gbogbo ẹ̀ lè ṣe díẹ̀. Ìgbìyànjú tí ẹ̀yin náà bá lè ṣe fún wa tá a lè fi gba òkú ọmọ yẹn kúrò níbẹ̀, tá a dẹ̀ gbé lọ sí ibi tí a ti Because wọ́n ní àkọ́dé ọmọ tí a fi síbẹ̀ pé kó máa bá wọ́n ní wọ́n fẹ́ ṣe hospital bill service tó fẹ́ calculate, onímọ́tò ní òun gba 25,000, but àti ìmọ̀ iye tí UCH.
Tá a ti sin. Ẹ má worry nǹkan yẹn. Ẹ lọ mọ iye tí wọ́n bá fẹ́ gbà fún gbogbo tẹ́ ẹ sọ yẹn títí tí ó fi di pé a lọ bò láṣìírí pẹ̀lú àwọn ẹbí rẹ̀, sẹ́wọ̀n pé ẹbí rẹ̀ wà important. Tẹ́ bá ti conclude tán, tó bá kù síbi owó, ẹ wá sọ fún mi. Ṣé gbọ́? So, a lè Mo lè fún yín.
Alájí, tí mo lè gba nọ́mbà.
So ẹ ti promise mi pé ẹ ní ìjà.
Ah, kò sí wàhálà kankan, kò sí ẹni tí ẹ̀yin tí ẹ lè bá wa tẹ́ lè bá wa ṣe náà lẹ ti bá wa ṣe.
So nọ́mbà yẹn nìyẹn. So anything, anything, ẹ pè mí. Tí wọ́n bá tún lọ gbé lọ sí, tí wọ́n bá rí, tẹ́ bá rí pé wọ́n gbé kúrò gbẹ̀ yẹn lọ yàgàn fún ẹ tó pè mí.
Ṣé Ká lọ sí UCH báyìí, ká lọ yanjú tí ọmọ yẹn?
Thank you.
Àbí ká lọ sí Yàgànkù?
Ẹ lọ usage, ẹ lọ yanjú tọmọ yẹn. Èmi ó tí wọ́n bá ti fún mi lọ́wọ́ pé àwọn ti gbé lọ, màá ní kẹ́ àwọn tí ó lọ pàdé ẹ̀ ní Yàgànkù láti lọ kọ statement. Ọ̀ gbogbo yín kọ́ lẹ́lọ Yàgànkù. Àwọn tí ó bá lọ, àwọn òbí ọmọ yẹn àti irú ọmọ tó sojú ẹ̀ yẹn láti sọ ohun tó ṣẹlẹ̀, àwọn ni ó lọ. Ẹ̀yin ẹ mọ̀ ṣe gbámọ́jú bí ẹ ṣe bá ṣe bò láṣìírí tí wọ́n ṣe. Ṣe ti gbọ́?
Ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70.